Hello everyone, welcome to Toyeen Talks. Bukky Jesse, wow, ó ti jáde láti bá bàbá African TV yẹn, ó ti bá wọn sọ̀rọ̀, ó bẹ̀ wọ́n kán má bínú. What a lovely lady and good heart. Anyway, ẹ jẹ́ ká jọ gbọ́ láti ẹnu Bukky Jesse fúnra rẹ̀. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I came out 2 days ago to make a video about African television. African television, please get in here, sir. Ìgbà tó lọ síbẹ̀ yẹn níjọ́ Monday àbí Tuesday, I'm not sure, Wednesday, ṣé ń gbọ́? Please, please, kindly, kindly love and like, please. Ẹ bá love and like mi pé ń gbọ́ mi because máa end video yẹn sìn. Ó dàbí pé ẹ ti àwọn tó pè mí yẹn lọ́kọ̀fẹ́ dá wàhálà sílẹ̀. Èmi náà tí mo dẹ̀ gbọ́rọ̀, ṣe wọ́n pé mo sọ fún yín, pepper soup lára mi, pepper soup, ìtara ìtara ló ṣe mí. Mo dẹ̀ butter, mo put it there, yeah. But later I not today, to be precise, today after tí mo ṣe chat mi, I got few calls from neutral people that tó jẹ́ pé African Magic tí ó ti contact wọn for something. Mo ní sọ a lot. Àwọn yẹn ló wá pè mí pé ṣé the same African Magic yìí mo sọ, sorry, African Television mo sọ. Mo ní yes, blah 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 blah. So they made me see some reasons wípé àwọn ò rò bí pé nǹkan tó ṣẹlẹ̀ bí a mo get ẹ̀ dáadáa, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Anyway, we had a lengthy talk, and I'm like, wow, pé if that is the case, I will come out and clear the air. Yeah, we are all fighting the same cause. Am I communicating? Cause kan náà ni gbogbo wa ń jà fún. We want justice for Mohbad and àdẹ̀fẹ́ jẹ́ kán fi ojú bàbá Mohbad ráre eventually. But ara tàmí náà ni pé no, pé tó bá yẹ pé nǹkan tí àwọn guys méjì tó kọ́kọ́ pè mí tán relate fún mi nìyẹn. Ẹni tí mo rán lọ náà sọ̀rọ̀, but òun ò sọ̀rọ̀ púpọ̀ fún mi. But later àwọn méjì yẹn pè mí, wọ́n dẹ̀ sọ̀rọ̀. Mi wá mọ̀ bí ọkọ̀ fẹ́ cause confusion ni o. The mistake I made was mi pé bàbá Africa ni. Mi ò tẹ̀ like máa pèèyàn. Mo máa sọ fún yín, mi ò like máa pèèyàn. I will just put it out there. Ẹni tó bá jẹ́ tiẹ̀, wọ́n lè pè mí, then màá ṣàlàyé. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So please, please, the man is not what I called him. I'm very sorry, Baba Africa, and anywhere tẹ́ bá wà, ẹ má bínú sí mi, bàbá mi o, ẹ má bínú sí mi. Cause kan náà là ń jà fún. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Cause kan náà là ń jà fún. Mo misinterpret nǹkan tó sọ ni. Yeah, the same cause là ń jà fún. And èmi dẹ̀ jẹ́ nìkan tí bá mọ̀ pé mo ṣe mistake. Many people that knows me will tell you I'm not too big to say sorry. I am not too big to say sorry. Yeah. So even tí baba Mohbad àti African Magic tó bá ní any contract pọ̀, we move. That will not stop us from still supporting. Tí 1 million lawyer tó bá tẹ̀lé SAN lọ, eventually tá bá lọ sí bigger higher court láti fi dá náà ní. Ṣé nǹkan tí mo sọ yìí? Mo gbọ́ pé àwọn olórí burúkú kan tí wọ́n ti misinterpret nǹkan tí mo sọ lọ́sàn-án yìí. Abẹ́ ń ṣìrè ni? Ṣé èmi àwa èmi jẹ́ ẹni tó ń back down ni, àbẹ́mi jẹ́ ẹni tó ń give up? We die here, we die here until we get justice. You will learn, and you will learn the hard way. I don't give up. Abẹ́ ya wèrè ni? If I make mistake, I come out to say sorry. I'm not too big to say sorry. You should know me by about that. Àbí kò yẹ yín? I'm not too big to say sorry. Always calm down. Àdúrà tẹ́ máa gbà fún mi náà nìyẹn. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí. Mo ti wá bẹ̀bẹ̀ tí ń bú mi. Ó yẹ ẹ bú mi, ẹ bú mi. Mo fún yín 5 minutes kẹ́ fi bú mi, ẹ̀yin fans mi. Bíi DJ Chicken. Ẹ̀yin fans mi. Ẹ̀yin fans mi. Ẹ̀yin fans mi. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you for always tolerating me. Baba African Magic, African Television.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bàbá mi, ẹ má bínú o. Mo bú wọn lánàá o, uncle mi. Mo retract gbogbo èbú tí mo bú yín yẹn. Bàtà yín yẹn, máa rà míì fún yín. Bàtà yín tí mo fi bú yín yẹn, máa rà míì fún yín ni màá fi ṣe sorry. Ẹ má bínú, sir, ẹ má bínú. I'm so sorry. Honest to God, from the depth of my heart, I'm so sorry, sir. Ẹ má bínú. Nikki, mo ní update. Mo ti ṣe update lọ́sàn-án náà. There's no update. Update is please support African Magic, African Television and every other people that wants true justice. Kò ṣe àwọn ẹgbẹ́ kí lọ kó ṣe tó ń rojọ́ kiri o, tán náà wọ́n ń ṣe Association of Single Parents. Ṣé pé illiterate ló pọ̀ lórí blue app yìí ṣá? Ṣé pé illiterate ló pọ̀ ńbẹ̀? But ọ̀rọ̀ tí wọ́n àbọ̀ ábà ni. Ẹ jẹ́ ká concentrate ní nǹkan tá à ń fight fún náà. Ṣé ń gbọ́ mi? So please support everybody that is fighting this cause. Iná mo ò ní jó wa lórúkọ Jésù o. I'm not against anybody. I'm not against anything anybody is doing, and heaven bear me witness. Gbogbo àwọn tó wá true justice genuinely ni mò ń gbàdúrà fún lójoojúmọ́, ni mo dẹ̀ ń fún ní support mi behind the scene. Ṣé nǹkan tí mo sọ yé yín? So please, African Television, I'm so sorry for rubbishing you, rubbishing what you stand for and rubbishing your brand. I'm so sorry, sir. I'm deeply sorry, and I promise it won't repeat itself again. I'm very sorry. I'm very sorry, bàbá mi. Ẹ má bínú o, ẹ má bínú. Kò sí bọ́mọdé ṣe lè mẹ́kọ́ jẹ tí ò ní ra lọ́wọ́. Nǹkan tó relate fẹ́mi ni, but the mistake I made was one, I don't even have your number. I would have called you. I'm very sorry, bàbá mi. Ẹ jèbù rẹ wọn lágbà tí ò bínú lọmọ ẹ pọ̀ jọjọ. Mummy Kofo sọ pé Bukky the fashionista is apologizing to you, Baba Magic. Bẹ́ẹ̀ ni, African Television. Bẹ́ẹ̀ ni o, Mummy Kofo, my birthday mate, my beautiful lovely mommy. Yeah, mo wọlé, ẹ má bínú, ojú mi kàn lọ sílẹ̀ ni. Mo máa tó débi iṣẹ́. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, bá mi ṣe sorry fún African Television. I'm very sorry, Papa. We are fighting the same cause, and anyway la fi lè jà cause yẹn, and we will get justice, and the truth will prevail. Just hang in there. Àmọ́ next court date, àmọ́ next court date, yeah. And mo tiẹ̀ rántí, ẹ jọ̀ọ́, ìgbà wọn ló fẹ́ gbókùú Mohbad sílẹ̀? Because wọ́n ti mọ nǹkan tó pa Mohbad. Wọ́n kàn ṣáà ń wéèsì, wọ́n kàn ṣáà fi òkú yẹn sílẹ̀ ńbẹ̀. Ṣé lórí burúkú ní Nàìjíríà ni? Ẹ may Nigeria not happen to us. Ẹ ti pa ọmọ jẹṣẹ tó fẹ́ jẹ òkú ẹ ni. Ẹ gbọ́ ọmọ ìsílẹ̀ kan lọ sí náà. Mo kàn gbàgbé, mo fẹ́ sọ lọ́sàn-án ìbọn, mo gbàgbé ni. Kí ló ń kí òkú ọmọ lọ́mọ fún? Kò lè jẹ́ dùnú àwọn òbí ẹ̀ kọ́ mọ̀ pé ọmọ àwọn kò wà níbì kan, wọ́n sí. Kí ló tún dé? Ẹ ti pa náà, ẹ gbé sílẹ̀ kan lọ sí. Kí lẹ tún wá? Ẹ ti mọ nǹkan tó pa Mohbad náà. Kí lẹ tún wá? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin abiyamọ tó tọ́, tọmọ yín bá máa rìn síbì kankan, ẹ jẹ́ ká máa fi sádùúrà o. Àwọn ẹ̀pá àwọn ọmọ yẹn máa ń gbọ́ ká má sọ mí, but at the end of the day, àwọn ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sí o. Wọn ò ní ṣí léyà o, wọn ò ní ṣí ọ̀rẹ́ ni o, wọn ò ní ṣí brand lọ bá o. Àbí ọmọ ti kú, kílẹ̀ ẹ́ hold on to òkú ẹ̀ fún? Because kí nìyẹn, mo kàn tí ẹ̀ rántí lọ́sàn-án yìí ni mo ti ṣe chat tán kí n tó rántí pé ẹ wà hang in there. Òkú Mohbad ṣọ́fẹ̀ jẹ́ ni? Kí ló ń gbé dání fún? Ẹ ti ṣe autopsy 6 weeks lẹ fún wa. It's going up to 3 months now. What is happening, Nigerian police? What is happening? What is freaking happening? Ẹ ṣí ẹ̀yin tèmi, ṣé tí bú mi dáadáa? Ẹ bú mi dáadáa o. Mo fún yín 5 minutes kẹ́ fi bú mi. African Television, I'm so sorry, my dear uncle. Uncle mi, gbogbo èèyàn ṣáà ló máa ń jẹ́ uncle mi. Uncle mi, ẹ má bínú. Bàbá mi, ẹ má bínú. Bàbá mi African Television, ẹ má bínú. God will enlarge your territory. Gbogbo owó tẹ̀dẹ̀ ti nọ́nà, Ọlọ́run á bá mi replenish yín in billion folds. Once again, I'm truly sorry. Mo ti débi iṣẹ́. I love you all. God bless you. Ṣe é pé mi ò ń ṣe ọ̀lẹ?